Ẹ̀yin tèmi, ṣáà náà ti gbóhun tí àwọn fans Kọ́lé Oṣó sọ nípa fíìmù Oṣódìran tí Tẹ̀lẹ̀ The Icon ṣe gbé jáde. Mo wòye pé gbogbo ilẹ̀ ń retí Kọ́lé Oṣó part 11, ṣùgbọ́n àwọn Kọ́lé Oṣó ní pé àwọn ò ṣe Kọ́lé Oṣó part 11 o, àwọn ṣe origin of Kọ́lé Oṣó, bí Kọ́lé Oṣó ṣe bẹ̀rẹ̀. Àmọ́ àwọn fans wá ń drag Ìtẹ̀lẹ̀ The Icon àtàwọn crew ẹ̀. Ẹ wo, ẹ wá gbọ́ kan tárákùnrin yìí sọ o. Ah, kí lẹ ti rí sí? Kí lẹ́yìn náà rò ń pa fíìmù yìí? Ṣé fíìmù yìí yé yín àbí kò yé yín? Mi ò mọ̀ bóyá kò yé yín, àbẹ́mi ni ò yé, àbẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ yìí ni ò yé. Bọ́ ẹ farabalẹ̀, ẹ gbọ́rọ̀ tẹ́ni yìí sọ, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ o.
Bọ̀dá Ibrahim Yekini, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè ṣàlàyé fún wa ìtumọ̀ Oṣódìran? Ṣé dídán ní kẹ́ continue Kọ́lé Oṣó ni? Tẹ́ bá ti gbé Kọ́lé Oṣó, ẹ ti ṣe dé stage kan, ó ti wà ókè. Irú Oṣódìran yẹn, fine, nice concept ni. Ẹ kàn máa title ẹ ní fíìmù mi, ẹ máa sọ lórúkọ mi, kò ní jẹ́ Oṣódìran, kò ní jẹ́ title tó papọ̀ mọ́ Kọ́lé Oṣó, torí mo understand ibi tí èmi expect ẹ gbé story yẹn lọ kọ́lẹ̀ gbé lọ. Ẹ kàn lọ tún ṣe, bóyá nínú part two ẹ lè ṣe àwọn mistake correction yín, bóyá kẹ ṣe nínú part two yẹn pé ẹ̀ ń lálàá ni. So kí n lè mo ti help yín bẹ́ẹ̀ yẹn, ẹ kàn máa jẹ́ káwọn fans yín mọ̀ pé àlá ni ẹ lá nínú part one Oṣódìran yìí. So nínú part two, kí story yẹn lè farabalẹ̀ yé wa, ó ti yẹn kò lọ fà ẹ kó yé wa pé ká mọ̀ pàlà ní gbogbo ìta wò nínú Oṣódìran part one yìí o, torí òṣì ní gbogbo fíìmù yẹn.